Bàbá mi àjẹpẹ́ ayé, Àdìsá dé àjẹpẹ́ ayé ooo. Akilẹ̀ tí gbóre láàdì kẹ́pẹ́ ọ̀kan lọ́mọ mọ́kò lókì oyè àmọ́rí ooo. Ọba tó, ọba tó, mo lé mi ò pórí ọba. Ọba tó, ọba tó, mo lé mi ò pórí ọba. Ọba tó, ọba tó, mo lé mi ò pórí ọba. Ọba tó, ọba tó, mo lé mi ò pórí ọba. Akilẹ̀ ló ní kí gbogbo yín o.
Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan.
Àdìsá ló ní kí gbogbo yín o.
Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan.
Òsénì ló ní kí gbogbo yín o.
Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan.
Ìbálòdé tòní o, eré tí di ọmọ yẹkoyẹko, èmi lọ́gẹ̀dẹ̀ mọ́ yẹ̀dò yẹ̀dò. Òréré létí di ọmọ yẹ̀lú yẹ̀lú ṣe mo túnde torí ìta ni mo ṣe ń ṣe léyìí náà ọmọ dasọ fún jó. Mẹ́bí torí Aláàjì olóyè tuntun Ọmọgbọ́lá Àdìsá dé o. Bọ́bí Òsénì bàbá olóyè méjì lọ́tọ̀ọ̀tọ̀ ni mo ní àjẹpẹ́ ayé fún yín ó bàbá mi. Mọ̀ pé ẹ̀fọ́ pawọ́ ẹ̀tún fèrègì jòbì, òkè òkè lẹ́mọ̀rẹ́ ẹ̀ sì mọ̀ ga ni. Ó ní bá a bá ṣe ní lórí ọpẹ́ làádùn. Ó ní dúpẹ́ lọ́wọ́ àwọn orí adé àtàwọn ọrùn lẹ̀kẹ̀ tán fóun lóye tó pọ̀ jaburata. Ó ní bá a bá ṣe ní lórí ọpẹ́ làádùn o. Akilẹ̀ ní dúpẹ́ òre lọ́wọ́ tẹbí tará ọ̀rẹ́ tójúlùmọ̀ tán bá ń ṣayẹyẹ òwúyẹ òun pé gbogbo yín mo kí ẹ ṣe àdúpẹ́. Ó ní mọ́ ní kò sọ́ba ń dá láàsì mọ́ o. Akilẹ̀ nìkan ló wà ń bẹ̀. Ó ní wọn ò rórí adé fí mo súnmọ́ bá ní wọn ebè kan, mo jìnnà sọ́ba ní wọn ebèjì. Àrọ́bà fi ń lọ bá pa. Ìgbà tí bá rọ́bà fi máa rọ̀ mọ́rù ẹ̀sìn ọba máa yá mọ́ bọ́bá jẹun. Orí tó máa dádé inú àgòrò dẹni tí wá. Ìbàdí tí ó ló mọ ṣáàjì aṣọ ọba tí tanná yanranyanran. Ó nínú àgògò dẹni tí wá. Èmi ṣe kábíyèsí o. Ǹlẹ́ ọkọ Àbẹ̀kẹ́ Gbémisọ́lá Victoria máa ń gbọ́hùn ẹnu mi. Sisi nọ́ọ̀sì aya Àdìsá pàṣẹ Bọ́bí Òsénì Àbẹ̀kẹ́ Gbémisọ́lá o. Ǹlẹ́ owó màmá jẹ́ ní owó màmá Destiny ọmọ wọn lókè ọ̀la nísàrà rẹ̀ mọ̀ Ìjẹ̀bú níṣẹ́ lẹ́yìn tí ó rẹ̀ kọ́mọ̀ sáfìrẹ́ mọ́ gbọ́ bí mo ṣe ń wí. Wọ́n ní dúpẹ́ lọ́wọ́ orí adé o. Ọba Joseph Adéṣẹ́gun Adéògùn Ògúnbọ́nà Ògúnjọ́bí aláwọ̀ ńlá kínní wọ́n ní ẹsẹ̀ mo dúpẹ́ o bàbá mi. Olú orílẹ̀ gbòòrè tẹ̀gbẹ́ Alákẹ́ o. Èmi ṣe bá wà, èmi ṣe bá wà, èmi ṣe bá wà kí n tó wọlé àwọn bàbá tẹ̀yìn ni. Ọkọ lórí Blessing Adéògùn, ọkọ lórí Adérónkẹ́ Adéògùn, mo ní ẹ̀wọ̀n dáńgbọ́jọ̀gọ̀jọ̀ ìgbà yín títí dùn yọ ọlọ́wọ́n ọba oníjòdò òjúrú. Ó tún dórí orí adé ọba Dr. Adémọ́lá o, Joseph Ẹ̀dùn Ògúnbọ́nà JP Òjìkú ẹlẹ́ẹ̀kẹ́ni tónímọ̀kò tilẹ̀ mọ́kò lókè láǹdì mọ́kórí adé o. Èmi súnmọ́ bá níwọ̀n ebè kan, mo jìnnà sọ́bà níwọ̀n ẹgbẹ̀jì. Àárọ̀ bá fi lọ bá Olórí Mojísọ́lá Ògúnbọ̀nà máa tún kórí àdé o. Ọba Matthew Àyìndé o Ajíbúlù Olú Onígbẹ̀dù náà ni mo wá wọ́rí fún kábíyèsí. Mo ṣe sáàkì, mo ṣe kábíyèsí ọba ọkọ olórí Rísíkátì Àdùnní lágbára Olódùmarè ọba èrè lẹ́jẹ̀ èrè lóbìnrin jẹ̀bọ̀ lábọ̀ ọjà. Máa ń gbọ́ ọmọ Gbọ́lá ló ní kí gbogbo yín o. Bàbá Rasheed Ọláwálé Àyìnlá, bàbá Akeem Ọlákúnlé ní London ní England lọmọ ti gbé pa owó wálé. Bàbá Kazeem Ọlálékan, bàbá Kádíjàtù Ọlárónkẹ́, bàbá Saheed Babátúndé, bá máa ń bàbá Bíbátú Ọláìdé máa ń gbọ́ o. Ńlẹ́ bàbá Ahmed Ọlájú wọn máa ń gbọ́. Bàbá Abdulmalik Ọlánípẹ̀ Ọlánípẹ̀kun kò sí bó ṣe lè pẹ́ láyé tó. Mo lónìí tánà mọ̀ sáré àwọn ọmọ tó bí kó tó dípò lọ. Ìláyé Olódùmarè onípa ọ̀lẹ́kùn. Ó ti mọ́yè yìí jẹ̀ náà, ìwọ pátá, ìwọ pápá, ìwọ ọ̀nà máa ń gbọ́ mo ṣe kára ó lè bá. Bàbá mi Àdìsá Adédámi ló ń wọ ní pé rí lọ́wọ́lọ́wọ́. Èmi mọ̀lẹ́ àwọn bàbá rẹ̀. Ìgbà ló kọ́ ká mọ̀lú gbáǹjẹ́, àwo ló kọ́ ká lè mọ̀lú àwo ní kéré. Lórúkọ àgbẹ̀ níjẹ́ ọmọ pé èmi mọ̀lẹ́ àwọn bàbá rẹ̀ ṣe máa lọ ní Àdìsá Adédámi ló ń wọ ní pé sí. Máa ń gbọ́ ọmọ lọ́jọ́ ọmọ adúrún mádé máa fi wé lọ orin mi. Ọmọ adúrún mọ́sùn pẹ̀dí yẹjẹ. Ọmọ ẹlẹ́dìyẹ ògògò màgà. Eléyìí tí ń fẹ́ ya àyẹ́ bí àwo kígbìnkígbìn. Máa ń gbọ́ ọmọ múrí àtàsì. Lọ́mọjọ́ bí ará òde owó ará òde ògbólú ni wọ́n kọrin kí àwọn bàbá rẹ̀. Àdìsá dé ọmọ ọlọ́kọ̀ o. Ọmọ olú ńlá ní ọmọ ọlọ́kọ̀ tó ní ìṣẹ̀rí. Akẹsàn lérí balẹ̀ ọjà. Ọmọ àgbẹ̀ bí ayé ni ọmọ àgbẹ̀ bí ọ̀run. Bàbá yín ló gbẹ̀bí ilé tán, wọ́n lọ́ọ̀rẹ́ gbẹ̀bí òde. Bàbá yín gbẹ̀bí ewúrẹ́, wọ́n lọ́ọ̀rẹ́ gbẹ̀bí àgùntàn. Òun lọ́ mọ́ra lóṣù, òun lọ́ mọ́ra lówó délé. Kí ní dọ̀kọ̀ lóṣù, èmi ní dọ̀kọ̀ lówó délé. Ètí jẹ́ná tó torí Àkẹsàn ní dọ̀kọ̀. Tó torí Àkẹsàn ní dọ̀kọ̀ káàkiri. Mo gbìn gbàjọ́ ògbò, ayánu jòjògbò. Ó jọ pé mo jọ lọ́pọ̀ndà. Àdìsá ó jọ pé mo jọ lọ́pọ̀ndà ní nǹkan ni ọmọ Akẹsàn lẹ́rí balẹ̀ ọjà. Ọmọ olú ńlá ni o.
Ọmọ Ọlọ́fin Àgbọ̀dẹ̀rẹ̀.
Ọmọ olú ńlá ni o.
Ọmọ Ọlọ́fin Àgbọ̀dẹ̀rẹ̀.
Ọmọ ọlọ́kọ̀
nílé Ìṣẹ̀rí, ọmọ olú ńlá ṣẹ̀ Túndé.
Ọmọ olú ńlá ni yín o.
Ọmọ Ọlọ́fin Àgbọ̀dẹ̀rẹ̀.
Ọmọ olú ńlá ni yín o.
Ọmọ Ọlọ́fin Àgbọ̀dẹ̀rẹ̀. Ọmọ ọlọ́kọ̀ nílé Ìṣẹ̀rí, ọmọ olú ńlá ṣẹ̀ Túndé.
Àdìsá Adé máa ń gbọ́ o. Ibi tí mo wá lọ ni mo tún padà sí ọmọkú ẹlẹ́rìn. Ńlọ́mọ ọlọ́kọ̀ àgbọ́dẹ̀rẹ̀, ọmọ wájú ọlọ́kọ̀ tí sówó o. Ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ àṣejìgbara lẹ̀tẹ̀, ògèdègèdè ọlọ́kọ̀ nítàn yẹbẹ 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 lójú oorun. Ọmọ kádọ̀panu kádàjẹnu, ẹjẹ́ dọ̀panu kádàjẹnu. Káwá mú gédégédé ọwọ́ wakọ̀, ká ìwakọ̀ nílé ìṣẹ̀rílẹ̀, ilẹ̀ Àkẹsàn lẹ́rìí ọmọ àgbẹ̀ bí ó mú wa. Ńlẹ́ ọmọ ni mo ṣe àjínà o. Máa ń gbọ́ mi ò mọ ní mo ṣe àná kò rú máa ń gbọ́. Akílẹ̀ gbórè, ìgbórí ẹ̀gbá máa fi wé lọ orin mi. Àdìsá Adé tún lọ́ọ̀kan lọ́mọ. Mo kò lókì, mo kò lókì tẹ̀gbá àlàkè. Ó ti mọ́yè yìí jẹ̀ náà, ìwọ ń pápá, ìwọ ọ̀nà, èdè mo wí tó. Ẹ jẹ́ ìmọ̀rẹ́lẹ́ àwọn bàbá mi. Bẹ́ẹ̀ mọ̀ mi, bẹ́ẹ̀ bá ti dòde Ọ̀yọ́ lẹ́ẹ̀mọ́ béèrè ọmọ tí ń fẹnu kọrin. Bẹ́ẹ̀ mọ̀ mi, bẹ́ẹ̀ bá ti dòde Ọ̀yọ́